Lásìkò tó ń ṣì mẹ́lẹ́nu tiwa.
Sọ̀rí tí ó tàgbà sí wọn ní ṣe. Orin tuntun tí ó tàgbà ìjọ ọlọ́run máa ní tiwa.
Ṣùgbọ́n tó bá jẹ́ tèrè, ọkà aládé ìwé ká. Ẹ má forúkọ mi sí, orúkọ màrí ni ẹ má fi sí i. Ṣùgbọ́n tó bá jẹ́ tèrè,
Ọ̀gá aládé ìwé ká.
Ariwo kọ́. Tó bá sì jẹ́ tó dùn,
Àyìnlé ọ̀gá àgbà.
Bó bá sì jẹ́ tó dùn,
Àyìnlé ọ̀gá àgbà o.
Mo gbọ́dọ̀ ẹgbẹ́ orin tó ga o.
Fọmúlà mi ò yóò tí ìgbé ṣe o.
Agbére wà dédé, kọ̀mọ́ndà adé o.
Agbèrè wà lóde,
Agbére wà dédé o.
Àlà. Agbèrè wà lóde, fújì kọ̀mọ́ndà àdé o.
Gbogbo nínú ilẹ̀ òdiwẹ́ o. Àìgbé mo sórí ìsáwọ́.
Ẹyẹ wọlé wọlé o. Sẹ́yìn kò sẹ́yìn ìṣá tí ó ṣe mí o ló lágbègbè o. Agbèrè wà lóde, agbèrè wà lóde òye alára. Agbèrè wà lóde fújì kọ̀mọ́ndà àdé o.
Ìbàyà gbájẹ́ lọ àmì àìní àìdé. Ọmọ gbájẹ́ sàláwù láyẹyẹ. Kọ́mọdúnkẹ́ àdúgbò ńlá àbọ̀. Ó yàn dédé bí ìbí ẹ̀ ní ẹ̀kọ́ o. Ó yàn gàmbá ìbí ẹ̀ ní ìyàpá. Àìdé mọ̀ fọmọ sára. Àlàmúdà lè kó pípín. Ogún ìjà o, ogún ìjà o, òpin dáadáa o. Ọmọ dákẹ́ dàbí èṣù láyé yẹ òwúrọ̀ fi ọba o. Láǹgbàṣà.
Ògo lórí omi.
Ogún ọdún tó ti ń sún mi. Ọgbọ̀n ọdún tó ti ń sún mi. Àìníye ọdún tó ti ń sún mi o. Òmìnira lómi nílẹ̀ tó dò. Gbèlè tàbí yóò sún mọ̀sán tó sún mọ́ ọba omi. Lórí tí ó dókun, alábàlúkú ọba omi.
Débi tí ó dòkun, alábàlúkú ọba omi.
Ibi tí ó dókun,
Alábàlúkú ọba omi. Débi tí ó dòkun, alábàlúkú ọba omi.
Ẹ̀yin lábàkọ̀rọ̀ jẹ́kọ́ tó lóun bá tàbí.
Ẹni tó ṣe bẹ̀ ń kọ́ o.
Ayé olóyè.
Láìpẹ́ yìí, Àyìndé kọ́mọ́dà àìfàwọ́ ẹ̀ṣẹ̀ pẹ̀lú ó dájú o.
Ayé olóyè.
Ẹni tí ó rẹ̀kùn á lọ sókè, ẹni tí ó tẹ̀kùn á lọ sókè, òkè lẹ́ni ó fáwọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ gbé.
Ayé olóyè.
Hello viewers, welcome to Yemkem International, the leader in production and distribution of herbal medicines in Nigeria since 1981. Today, I would like to introduce to you Verozi. Verozi is an immune booster. It cures fungi, viral and bacterial infection. It also manages the symptoms of COVID-19. To prevent infection, use Verozi. For more inquiries, you can contact us on 080 66 66 9868 or 080 66 66 6359 or 080 88 88 1020. Email yemkemonline@gmail.com. You can also visit our website at www.yemkemgroupinternational.com.
A kì í bínú Ọlọ́run, a kì í bínú Ọlọ́run, ẹ̀rù ènìyàn ń bà mí ó bá a sọ.
A kì í bínú Ọlọ́run, a kì í bínú Ọlọ́run, ẹ̀rù ènìyàn bà mí ó bá a sọ.
Àyìndé dẹ́lítà
Olórí o.
Àyìndé dẹ́lítà
Olórí o.
Ìfújì ẹ̀ṣẹ̀
Olórí o.
Ìbà Olúwa. Lọ́lá ni mo wọlé àmúra o. Àwọn ọmọdé bí agbájẹ́ bá lógún Àyìndé o. Àfẹ́rẹ́ ẹjọ́ èmi. Àfìsọ̀rí agbẹ́dẹ́ lọ́la o, Baribẹ́sì. Àtúntò wẹ́sọ̀ ní màmá wa. Alájà Mọ̀rúfà tún mí. Onílọ́jọ́ bí ẹ. Màmá ní Màrúfò Àdìsá o. Ayọ̀ ìdí agbẹ́dẹ́ lọ́la. Màrúfò alájà mi. Ọmọ lọ́jọ́ bí òní. Èyí lọ́jọ́ bí ní bọ́ sí. Agbákí ó wá sọ fún mi, ó ní kí n tó gbé máìkì sílẹ̀. Kí n padà jábọ̀ orúkọ bàbá Àdìsá máa rúkọ mi. Àwọn tó lọ́mọ lọ́jọ́ òbí èmi, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Àyìndé jẹ́ nígbà
Olórí o.
Ìfúnjí kọ́mọ́lá.
Olórí o.
Fújì ẹ̀sùn
Olórí o.
Ìgbà ilé
Ìbà Olúwa o.
Ìgbà ilé.
Ìbà Olúwa o.
Alájà Mọ̀rúfà tó mí, màmá Àdìsá dé Mọ̀rúfù. Àyàgbájẹ́ bá mi kò bàrí tó kún jọ sí. Màmá alájà bí ẹni o. Lẹ́yìn ikú Barrister, iṣu ọmọ wa ń jiná fún yín jẹ. Ẹ̀yin náà ẹ̀ wà ní tètè kú. Pé báwo náà Ọlọ́run ọba ajá Mọ̀rúfà.
Kí yín. Àgbà kí Débọ́lá Adésígbè gbogbo wọn kì í pẹ́ kú oríire tèmi. Oríire náà ní ìbànújẹ́ lọ́lọ́lọ́ ọ̀hún ọba ajámọ̀ ọ̀rùbá mọ̀mọ́ àti sábà fún àkíyín. Ọlálẹ́kàn Alábí Bàmíra Ṣídì Akẹ́rẹ́ Màsúrù Mọ́gàjì ó ti mú wálé ó sì máa mọ́ bá wálé. Alájà Adéláyọ̀ Àsùnkẹ́ Adé Mọ́gàjì Akẹ́rẹ́ Màsúrù ẹkú àgbọ̀dìdẹ àkíyí. Àsùnkẹ́ Adéláyọ̀ mi ooo, Adéláyọ̀ Àsùnkẹ́ ẹkú láwọn mọ̀rúfà alájà mi mọ̀mọ́ mọ̀rúfà àdìsá. Àwọn ìyàwó bá mi Síkírù Àyìndé Balógun. Àsùnkẹ́ Adéláyọ̀. Síkírù Àyìndé ó sọ pàdé ráyọ̀ ooo. Àsùnkẹ́
Ó sọ pàdé ìdílé ooo. Olókèké sísí àwọn ẹlẹ́wà tó lọ gbé ẹ̀sìn wá wò wá lóní olórí
tó máa ń lọ ìpele wá kí ó ní ìwà olórí pé pé pọ̀pọ̀
àyàfi sí
bàbá. Àdúgbò bàbá ṣe bàbá. Àyàbá ilé bá lóko
bàbá ṣe bàbá.
Adébáyọ̀ Àsùnkẹ́ Adé.
Bàbá ṣe bàbá.
Ìyàwó Màrúfà Alájà.
Bàbá ṣe bàbá.
Ìyàwó Màrúfà Alájà.
Bàbá ṣe bàbá.
Tọkùnbọ̀ gbogbo ọmọ ní ìpínlẹ̀
Bàbá ṣe bàbá.
Ọ̀rọ̀ Olúwa wọn bá lóògùn wọn ń kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Lọ́kọ́dé bá lóògùn gbogbo wọn kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Àjàlá ilé láwùjọ gbogbo wọn kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Àlàjì ilé láwùjọ gbogbo wọn kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Ọ̀rọ̀ Olúwa àti bíbẹ̀ construction gbogbo wọn kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Aṣíwájú ọmọ ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ gbogbo wọn kí ẹ̀rọ.
Bàbá ṣe bàbá.
Àjọ ọmọ ọ̀rọ̀ Olúwa ó kárí o.
Bàbá ṣe bàbá.
Àdìsáadé Àdìsábọ̀ orúkọ mi Àdìsáadé ọmọ mọ̀lúfà alájà yìí o, màmá ọlọ́jọ́ bí èmi o, màrúfà tó ní o ṣe. Alájà yẹtúlẹ̀ àyè bàbá tí bá lọ́gbọ̀n lẹ́yìn fún àìdè àìdè àgbàdẹ́rẹ́ lọ́bàrún sásì gbogbo ilẹ̀ mú lé dúró. Ajá mọ̀lúfà mọ̀mọ́ Àdìsáadé o, mọ̀lúfà mi o, Àdìsáadé okó oríire tí wọ́n dá ẹ̀ o lọ́jọ́ èmi lórí mi lẹ́tọ́rí àyà bàrí àgbà gbogbo yẹ kú wa ó ti bàrí àgbà lọ́la. Màrúfà èdìdí èdìdí ìdí ìbára o. Màrúfà èdìdí ìdí bàrà o. Ọwọ́ ayé mú jẹun o. Màmá Àdìsá tó ń jẹ́ màrúfù, màmá ọlọ́jọ́ bí èyí o. Àjẹfọ̀ríyà máa wọlé máa bá gbogbo àdókúnlé. Lẹ́yìn fún ìdí agbájé Barrister gbogbo ilẹ̀ mú lójúmọ́. Sẹ́wọ́nìyà ó náwó bẹ̀rẹ̀ pẹ̀lú sẹ́wọ́n oṣù. Sẹ́wọ́n ní Dublin ó lọ ó wà lọ́wọ́ lẹ́yìn àyíké bàbá ọba bàjá máa rọ́pò ọ̀gbọ́gbọ̀gbọ̀ aṣíwájú ọ̀làdẹ̀ẹ̀jọ. Èèyàn tọ́lé Olúwa ọgbọ̀ngá ó gbọ́dọ̀ ọ̀gá ìgbà ẹgbẹ́. Bàjá aláṣẹ state.
Èyí tàbí sáábẹ́ máa ń rú kù o. Olówó orí ọkọ̀ lórí ìwé òbí o. Èyí sọ nípa gbogbo ilé ẹ̀kú àdójì mọ̀rúfá màmá màrúfú mi àdìsá lọ. Ajá mọ̀rúfá bàjá ló ní kí aláṣẹ Westgate ó lè gbé òkèèrè lónìí, ó lè ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bàbá ọ̀la lọ́jọ́ tó bẹ̀rẹ̀ fún àwọn olúwa ọ̀rọ̀ yúta ambassador ó sọ pé àwọn tó ń kú rẹ̀ àṣìbáwò rẹ̀. Ọmọ wọn lè tó mọ̀ sọ ọ́ ìdúró tó tó wúrà dúró. Bàjẹ́ àwọn tó kọ́
A ní
àṣìbáwò àwọn tó súnmọ́
Sọ́wọ́ láti ìdílé bí wọ́n, wọ́n ní kọ́kọ́ wọ́n lóye. Wọ́n lẹ́yìn táyé bá ti bàjẹ́ àṣìmá lẹ́yìn
Àdìgbò ó lẹ́ni táyé bá ti bàjẹ́ àṣìmọ́
lẹ́yìn ìkúra ni. Wọ́n lẹ́yìn táyé bá ti bàjẹ́ àṣìmá lẹ́yìn ìkúra ni.
Àdìgbò àwọn ọmọ bàbá jẹ́ àwòrán o. Bàjẹ́ àwọn bàbá jẹ́ àwòrán o. Àbòkù iṣẹ́ ìgbẹ́ ọ̀dà o. Aláṣẹ bàjẹ́ aláṣẹ Westgate àwọn ìmọ̀ ọ̀dọ́ ó dé gbogbo ìdí adé torí àdìsá adé àdìsá mọ̀rúkú ọmọ mọ̀rúkú bá tó wọ́n ṣe aláwọ̀ tó ń bú ẹ̀
Kò sì gbàgbé ẹ̀.
Àwọn tó ń kọ́ wọn
Kò sì wá kọ́ wọn.
ṣé wàhálà wọn tó súnmọ́
Sọ́wọ́ láti ìdílé bí wọ́n, wọ́n ní kọ́kọ́ wọ́n lóye. Wọ́n lẹ́yìn táyé bá ti bàjẹ́ àṣìmọ́ lẹ́yìn ìkúra ni.
Àdìsá wọn lẹ́ni táyé bá ti bàjẹ́ àṣìmá
Lẹ́yìn ìkúra ni. Wọ́n lẹ́yìn táyé bá ti bàjẹ́ àṣìmọ́ lẹ́yìn ìkúra ni.
Àdìsá dé ìmọ̀lùkù kó o bá jayé títí kó o tọ́jú olórí ẹbí. Ìṣọ̀lá adé tó lé àṣà àkùrọ̀ olórí ẹbí. Samson ọmọlẹ́kùn gbogbo wọn gbọ́. Àlájà bọ́lábọ́lá gbogbo yín ẹkú àgbọ̀ ìgbà kì í bọ́lábọ́lá alájà mi. Àyàbá Haúsá ti ní àyíká agbájọ́ lọ́lá láti ìlú Amẹ́ríkà àgbọ̀lá. Bọ́lá alájà máa rọ́pọ̀jọpọ̀ o. Bọ́lá olóòtú mọ́tàbí adésúmọ́ ọmọ ẹ̀gbọ́n àgbà. Ẹ pàlùdà o, ẹ pàlùdà nítorí mọ̀rún fàtù. Ọmọ ọlọ́jọ́ gbẹ̀yẹ̀ o, ẹ̀mí aṣọ fún ọ̀rọ̀ tí ọlọ́run kò kúkú lọ́dà ìsinmi a sì ní ọ̀pọ̀ ọ̀pọ̀ kékeré owó lọ́dà ṣe nípa tó alájà náà lọ́kọ̀ọ́jọ́kọ̀ọ́jọ́ ìyàwó mọ̀rún bá alájà tó ṣe ń jó ó gbọ́dọ̀ pàṣẹ wọn ìbò lẹ́yìn fún agbádẹ́lẹ̀ lánàá àyìnbó àyà Ìbàdàn ó Ọmọ ọlọ́wọ́ ìwọ ọmọ màmúfà mi Bọ́lá aya Ìbàdàn ó Ọmọ ọlọ́wọ́ ìwọ ọmọ ọlọ́wọ́ ìwọ ọmọ ọkùnrin àtọmọbìnrin tó dára.
Ìbàdàn. Ìbàdàn. Orí
Àwọn òsì jẹ́ Ìbàdàn ìlú sísírù ló ọ̀pọ̀ àgbáyé. Ó gbẹ́gbẹ́ ọmọ Ìbàdàn, ó tún wá sáyọ Ìbàdàn. Àbúrò bíríkì láti wá Amẹ́ríkà bíríkì bọ́lá bọ́lá ló bá lọ. Àjàmọ̀ òrùka mọ́mọ́ àti sábà òrùkù ọ̀pọ̀ ọ̀pọ̀ tó ṣe. Ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa kú. Àjàmọ̀ òrùka ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó máa ṣe é. Bọ́lá àkọ́bí ló wá ń ṣe ètò ìkàlẹ̀. Màrúfà alága ọmọ àdìsáwọ̀ òkú. Gbogbo gbogbo àgbà sàṣìdá àjàfàríyà ìyẹn láti Ìlọrin àkọ́dá o. Ó fẹ́ gbogbo lórí gbogbo ìyá ìyá. Bọ́lábọ́lá láti Amẹ́ríkà fún yín bọ́lábọ́lá. Mọ́mọ́ ìsìlá mọ́lọ́kọ̀ọ́lọ́kọ̀ọ́jọ́. Owó mọ́mọ́ ìsìlá àti àbò gbogbo olóòkú ẹ̀ gbogbo olóòkú ẹ̀.
Alájà Bọ́lá gbogbo lóòkì ẹ̀.
Gbogbo lè fi ẹ̀.
Alájà Bọ́lá gbogbo lóòkì